Ayé ìgbà kan la máa ń sọ pé kò sí àwọn èèyàn tó láyà bíi kìnìún, àti pé Samson tó ṣe bẹ́ẹ̀ tó fi ara ẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tó láyà bíi kìnìún, ńṣe ni obìnrin mú o. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn èèyàn kan ti wá kọjá àti Samson tí wọ́n láyà bíi ti kìnìún. Àwọn ti láyà débi pé wọ́n lọ ń tú gílòòbù níwájú ilé sọ́jà lọ́gànjọ́ òru o. Kódà ibi àwọn lágbára dé, wọ́n ń takú láyà ní bó ṣe wù wọ́n. Arákùnrin kan rèé tó jẹ́ pé olórí láyà, ó sì lọ ṣe àbẹ̀wò sí ọ̀rẹ́ rẹ̀ kan tó wà ní ọgbà ẹ̀wọ̀n. Lákòókò tí arákùnrin dé ọgbà ẹ̀wọ̀n láti ṣe àbẹ̀wò, ló bá sọ pé ńṣe lòun gbé ẹyin wá fún ọ̀rẹ́ òun láti máa ṣe jẹ o nínú ọgbà ẹ̀wọ̀n tó wà. Ìgbà tí àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n ọ̀hún tí wọ́n gba ẹyin tó gbé wá lọ́wọ́ rẹ̀ tí wọ́n yẹ̀ ẹ́ wò, wọ́n rí pé lóòótọ́ lóòótọ́ ẹyin loaded with igbó òun ló wà nínú nǹkan tí ó kó wá o. Èèpo ẹyin tí wọ́n ti arrange dáadáa, tí wọ́n kó igbó sínú ẹ̀ lóbìtìbìtì, kírètì kírètì, òun ló kó wá sínú ọgbà ẹ̀wọ̀n tó fẹ́ gbé fún ọ̀rẹ́ rẹ̀. Ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń béèrè pẹ̀lú irú eléyìí ni pé arákùnrin ti wà nínú ọgbà ẹ̀wọ̀n, só nílò kó ṣe gbé padà lọ ilé ọlọ́pàá ni, àbí kó wulẹ̀ sílẹ̀kùn fún kó wọnú ẹ̀wọ̀n lọ, ó wọlé ológo nù? Ọlọ́run ṣàánú wa o. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.